A kú ìsinmi òpin ọ̀sẹ̀, yóò rọrùn fún wa lágbára Ọlọ́run Ọba, àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Lónìí ti ṣe ọjọ́ 5 nínú oṣù kẹwàá ọdún 2024. Fúnmi Adénúgà ni oníròyìn. Kẹ́ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká ṣe omi tútù mu, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ní àwọn ti ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa mú ayé dẹrùn àti ayé ìgbádùn bá àwọn olùkọ́ tó jẹ́ ti ìjọba ní láwọn ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama ní tùbútùrò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ̀nyí ni àwọn ọ̀rọ̀ tó tẹnu alákòóso fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Tahiru Mama, tó tẹnu rẹ̀ jáde wípé ìjọba àpapọ̀ wọn ò sùn, wọn ò wò láti lè rí dájú wípé ayé rọrùn fún àwọn olùkọ́. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n sọ wípé ọ̀run ní èrè àwọn olùkọ́ wà. Ó ní o ọ̀rọ̀ ti yí padà báyìí. Ó ní ayé níbí o làwọn olùkọ́ tó jẹ́ ti ìjọba láwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama ni wọn yóò ti máa jèrè iṣẹ́ ọwọ́ wọn lájẹdọjọ́ alẹ́ títí di ọjọ́ ogbó wọn ni o. Gẹ́gẹ́ bí alákòóso fún ètò ẹ̀kọ́ kékeré ní orílẹ̀-èdè wa Nàìjíríà, eyín ọ̀mọ̀wé Yusuf Tanko Sununu, eléyìí tí í ṣe alákòóso fún ètò ẹ̀kọ́ kékeré, ló sọ̀rọ̀ ọ̀hún lórúkọ alákòóso fún ètò ẹ̀kọ́ àgbà, eyín ọ̀jọ̀gbọ́n Tahiru Mama, níbi ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ èyí tó sọ̀rọ̀ nípa ìgbé ayé ìrọ̀rùn fún àwọn olùkọ́. Níbi ìpàdé ọ̀hún àti ètò náà eléyìí tí wọ́n gbé kalẹ̀ látọwọ́ àjọ College of Education Academic Staff Union, èyí tí wọ́n fi sọrí àwọn olùkọ́ tilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni àwọn alákòóso méjèèjì ọ̀hún ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì ní àwọn fi dá àwọn olùkọ́ lójú wípé láìpẹ́ láì jìnà wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn àyípadà rere ní àwọn ìlànà àti ètò nílé ẹ̀kọ́ àti bí wọ́n ti ń ṣiṣẹ́ gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà. Obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè yìí tí ṣe ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, arábìnrin Olúrẹ̀mí Tinubu, òun mà ń ló ti bá gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, eyín gómìnà Umo Eno, ló bá kẹ́dùn lórí ikú ìyàwó rẹ̀ Patience Umo Eno, eléyìí tó dágbére fún ayé lọ́sẹ̀ tó kọjá wò. Olúrẹ̀mí Tinubu èyí tó sọ ọ̀rọ̀ náà wípé tó sì ṣe àpèjúwe olóògbé ọ̀hún, ìyàwó gómìnà ìpínlẹ̀ Akwa Ibom yìí, gẹ́gẹ́ bí obìnrin tó ní ìfẹ́ àwọn ènìyàn, tó ní sùúrù, tó sì ní ìwà ìrẹ̀lẹ̀, tó ń ti bẹ̀rù Ọlọ́run nígbàyé rẹ̀, ló sọ wípé tá a bá ń jà bíi kákúkọ́ o, ó ní lótìtọ́ àti lódodo, ó ní lórí ọ̀rọ̀ òṣèlú, ó ní oníkálukú ló ní ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń tẹ̀lé. Ó lámọ́ ò ìkankan náà ní wá ní orílẹ̀-èdè Nàìjíríà, àti Haúsá àti Yíbò tó fi mọ́ Yorùbá, ó ní ọmọ ìyá kan náà ní wá. Ó ní nípa ìdí èyí gbogbo wa a gbọ́dọ̀ ṣera wa lóṣùṣù ọwọ̀ ni. Ó ní ṣùgbọ́n ọgbẹ́ ọkàn ló jẹ́ tòun ti ìbànújẹ́ ọkàn láti irú obìnrin èyí tó dá láwùjọ báyìí kó fi ayé sílẹ̀ nírú àsìkò tá a wà yìí. Ó ní òun bá àwọn ẹbí rẹ̀ dúpẹ́ nítorí wípé wọn ò náwó òdì sí lórí, bẹ́ẹ̀ sì ni arábìnrin ọ̀hún ò ya wèrè síwájú kó tó kú o. Olúrẹ̀mí Tinubu èyí tó sọ̀rọ̀ ọ̀hún lásìkò tó ń ṣe ẹ̀lẹ́mbẹ̀hún sí gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ní ìlú Uyo tí ṣolúlu ìpínlẹ̀ náà, níbi tóun náà ti bá gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún kẹ́dùn lórí ikú arábìnrin tí ṣe ìyàwó gómìnà eléyìí tó jọ́lọ́run bá nípè. Wọ̀nyí ni àwọn ọ̀rọ̀ tó tẹnu ẹnu Olúrẹ̀mí Tinubu, ìyàwó ààrẹ, jáde látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ìyàwó ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn, eléyìí tó gbé ọ̀rọ̀ náà jáde fún àwọn oníròyìn lásìkò eléyìí tí wọ́n ṣe ẹ̀lẹ́ńbẹ̀hùn sí wọn, èyí arábìnrin Bùsọ́lá Kúkọ̀yí, èyí tó sọ ọ̀rọ̀ náà wípé ìyàwó ààrẹ ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ìwúrí Léyìí tó fi ṣe ìrántí olóògbé Patient Umo Eno, ìyàwó gómìnà ìpínlẹ̀ Akwa Ibom èyí tó dágbére fáyé pódìgbò ṣe lọ́sẹ̀ tó kọjá. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ọmọ ìyá méjì kì í réwèlè. Orin mà ti yí padà, ìlú ti yí padà báyìí o. Àwọn ọmọ ìyá méjì kan rèé èyí tí wọ́n rí ewèlè nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ọ̀sẹ̀ yìí tí a wà yìí, látọwọ́ àjọ èyí tó ń gbógun ti wà ìbàjẹ́ ṣíṣe owó ìlú kùmọ̀kùmọ̀ EFCC, pẹ̀lú bí àwọn ọmọ ìyá méjì àti àwọn èèyàn 33 eléyìí tí wọ́n fojú wọn hàn ní ilé ẹjọ́ gíga èyí tó kalẹ̀ sílùú Ìbàdàn nínú ọ̀sẹ̀ èyí tá a wà yìí, látàrí wípé wọ́n mú wọn fún ẹ̀sùn ìwà gbájú rẹ̀ àti ìwà jìbìtì lórí ayélujára eléyìí tí wọ́n kà sí wọn lọ́rùn. Àwọn ọmọ ìyá méjì ọ̀hún ní Adédèjì Adébóyè àti Adédàmọ́lá Adébóyè tó ń ti àwọn 33 míì èyí tí wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí àjọ EFCC ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde lórí ìkànnì ayélujára wọn wípé pẹ̀lú gbogbo ìgbìyànjú àti ìlàkàkà eléyìí tí àwọn ṣe, àwọn rọ́wọ́ tó àwọn 35 fún ẹ̀sùn ìwà jìbìtì lórí ayélujára eléyìí tí wọ́n mú wọn fún. Wọn ní ìyàlẹ́nu ni wípé ọmọ ìyá méjì tó jẹ́ ẹbí kan náà wà nínú àwọn èèyàn 35 náà pẹ̀lú àwọn 33 míì èyí tí wọ́n sì fi orúkọ wọn wípé Samuel Adédèjì Adébóyè àti ẹnìkejì rẹ̀ Charles Adédàmọ́lá Adébóyè pẹ̀lú àwọn tó kù rẹ̀ ni wọ́n ti fojú wọn balẹ̀ ẹjọ́ níwájú àwọn adájọ́ gbòǹkẹ̀gbòǹkẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó gbé idà ìdájọ́ sókè lórí àwọn arákùnrin ọ̀hún tí wọ́n mú fún ẹ̀sùn gbájú rẹ̀ yìí. Àwọn adájọ́ náà ni Ládìran Akíntọ́lá àti adájọ́ Báyọ̀ Táíwò àti adájọ́ OS Adéyẹmí o ti ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ èyí tó wà ní Ring Road nílùú Ìbàdàn. Báyìí wọ́n sì ti dá ẹjọ́ wọn tí wọ́n ní kí wọ́n kó wọn pamọ́ sínú ọgbà àhámọ́ náà o. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ rèé polówó ọjà oògùn aṣaralóore S2 herbal mixture. À ń padà bọ̀ wá.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
Ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ti gbọ́ ìpolówó ọjà ọ̀hún. Oògùn yìí, ewé àti egbò ni wọ́n fi pèlò rẹ̀. Ó ti dáa fọ́kùnrin náà ló dáa fóbìn. Ẹ lọ rèé mú tiyín lónìí. Ìròyìn fẹlifẹli ṣì ń tẹ̀ sọ́wọ́ iwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin oníṣẹ́ ibi Ẹni ọdún 29, 29 years kan, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ogunaik Philip, èyí tó jẹ́ pé iṣẹ́ ibi ìpànìyàn ló yàn láàyò, tó sì bẹ̀rẹ̀ sí ní kàbòròbò lọ́jọ́ Jímọ̀ ọ̀sẹ̀ yìí tí a wà nù rẹ̀ yìí. Alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, eyín CP Abiodun Alamutu, tó ń ti àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n léwájú lọ sínú àwọn igbó búburú eléyìí tí Ògúnnáìkì Philip tó máa ń pa àwọn ènìyàn sí, tí wọ́n sì rí àwọn ènìyàn tó ti ṣekú pa èyí tó da ewé bò nínú àwọn igbó náà ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti wá jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdútọ́lá, sọ di mímọ̀ wípé àwọn ọmọ obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní Ògúnnáìkì Philip ló ti ṣekú pa, tó sì ń gba ẹ̀rọ alágbèéká wọn tí yóò fi pe àwọn mọ̀lẹ́bí wọn wípé ẹni wọ́n ń bẹ ní àhámọ́, kí wọ́n ṣe owó tí wọ́n bá fẹ́ rí i pé wọ́n ti jí wọn gbé o. Ó ní láláìmọ̀ wípé lẹ́yìn tó bá gba owó ọ̀hún, tó tún gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, ńṣe ló ń so wọ́n lọ́wọ́, so wọ́n lẹ́sẹ̀, tí ó sì yí orí wọn títí tí ẹ̀mí yóò fi bọ́ lára àwọn ènìyàn ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, tí wọ́n sì fi orúkọ àwọn ọmọbìnrin mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún èyí tí oníṣẹ́ ibi Philip tó ti ṣekú pa níbẹ̀ láti rí ọmọdébìnrin ẹni ọdún 18, 18 years, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Akínsànyà Abibat. Bákan náà, ọmọbìnrin ọmọ ọdún 22, 22 years, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abigail Dina, àti ọmọdébìnrin ẹni ọdún 23, 23 years, tí orúkọ rẹ̀ ń jẹ́ Mary Ògúnyẹmí. Àwọn tó ti ṣekú pa rèé pẹ̀lú àwọn ìwà búburú míì èyí tí Philip Ogunnaike tó ń wò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ní bí ọdún 2 sẹ́yìn ní Philip Ogunnaike òun ló ráyè bọ́mọ́ àwọn iléeṣẹ́ eléyìí tó ń rí sí ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn. Eyín wọ́n ní ọgbà àtúnṣe èyí tó wà ní Ìbàrà ní Philip Ogunnaike ń ló ti yọ mọ́ wọn lọ́wọ́ lásìkò tí wọ́n ń gbé lọ ilé ẹjọ́ ní Ìṣàbọ̀ láti bí ọdún 2 sẹ́yìn tí wọ́n sì ti ń wà yálà kó jáwọ́ kúrò nínú iṣẹ́ ibi. Òun ló tún mú iṣẹ́ ibi láàyò kó wá tó di wípé ọwọ́ pálábá rẹ̀ tún ségi padà sí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó bọ́ mọ́ àjọ tó ń kó wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n àti ilé ẹjọ́ tó bọ́ mọ́ wọn lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn amúlùúdùn, gbajúgbajà òṣèré sinimá àgbéléwò ti elédè Yorùbá tó tún mú ti òde òyìnbó díẹ̀díẹ̀ mọ́, eyín arábìnrin Tóyìn Abrahams, òun mà ń ló ti sọ̀rọ̀ bóde lórí ẹ̀sùn kan eléyìí tí ránṣọránṣọ kan tó fi kan Tóyìn Abraham àti àwọn méjì míì wípé wọ́n jẹ òun lówó eléyìí tó ń lọ bíi mílíọ̀nù 1 ó lé náírà owó ilẹ̀ wa. Báyìí ni Tóyìn Abraham ti wá bọ́ síta, èyí tó fi ọ̀rọ̀ náà léde lórí ìkànnì ayélujára rẹ̀ wípé irọ́ gbu ló ń bẹ nínú ọ̀rọ̀ eléyìí tí arábìnrin ránṣọránṣọ ọ̀hún, ẹ̀sùn tó fi kan òun wípé irọ́ gbu ló ń bẹ níbẹ̀. Tóyìn Abrahams ó ní ó jẹ òun lówó àti Annie Idibia tó fi mọ́ Gabriel Anthony. Arábìnrin ránṣọránṣọ yìí ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ń ló jẹ òun lówó tó sì ti ń lọ bí ọdún 1 àti oṣù 2 báyìí. Ṣùgbọ́n o, Yorùbá bọ̀, wọ́n ní ẹni tó ti kú là á parọ́ mọ́, a kì í parọ́ mọ́ ẹni tó ń bẹ láàyè. Tóyìn Abrahams ti wá sọ̀rọ̀, ó ní gbogbo ọ̀rọ̀ àti ẹ̀sùn tí ránṣọránṣọ ọ̀hún tó fi kan òun, ó ní irọ́ ló wà níbẹ̀. Ó ní bẹ́ẹ̀ bá rántí, nígbà tí àwọn ń ya sinimá Màláìkà, ó ní àwọn nílò àwọn aṣọ kan tí àwọn òṣèré tó ń bẹ lórí iṣẹ́ náà tí wọ́n yóò lò, tó sì jẹ́ wípé ẹni tí àwọn ní lọ́kàn láti lò ló jẹ́ àwọn kulẹ̀, kó tó di wípé Gabriel ó dárúkọ ẹni ọ̀hún fún àwọn táwọn sì bá sọ̀rọ̀ eléyìí tó sì kó aṣọ náà wá. Ó ní ní gẹ́rẹ́ tí àwọn parí sinimá ọ̀hún lòun ti kó aṣọ ọ̀hún padà fún Gabriel kí Gabriel ó kó fún ẹni tó ní aṣọ, táwọn sì ti sọ̀rọ̀ lórí owó tí gbogbo nǹkan ti yanjú o. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ wípé irúfẹ́ ẹ̀sùn yìí, ẹ̀sùn ìbanilórúkọjẹ́ gbáà ni wọ́n fi kan òun o. Ní ṣùgbọ́n o, láti ọ̀dọ̀ òun o, òun ò jẹ ẹnikẹ́ni lówó bí tí òun kò kéré mọ́tò. Ó ní òun Tóyìn Abrahams ó dá òun lójú gbangba gbangba wípé òun ò jẹ ẹnikẹ́ni lówó, àti wípé aṣọ tí àwọn gbà àwọn sì ti dá padà ní gẹ́rẹ́ tí àwọn parí sinimá Màláíkà ọ̀hún, gẹ́gẹ́ bí Tóyìn Abraham bó ti sọ ọ̀rọ̀ náà. Tó ẹ̀yin ará, ìròyìn kò ní jù báyìí lọ fún tòní.
Títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún rè míì, mo gbà á ládùúrà wípé ìbànújẹ́ ó kéré ó tóbi ó pọ̀ kò ní kàn wá láṣẹ Elédùà. Fúnmi Adénúgà lẹ́nu tó mú ìròyìn ọ̀hún wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.